Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ kẹta oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí ló wà lọ́wọ́ òun ló ní gbági. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Àdàmú Àdàmú ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun mọ̀ pé òun ti kùnà nínú iṣẹ́ òun gẹ́gẹ́ bí mínísítà. Ní inú ìròyìn míì, ìkọ̀ǹkọ̀ǹgbùn kan nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ìyẹn Adélẹ́yẹ ti kọ̀wé fipò sílẹ̀ báyìí. Nínú ìròyìn míì, ẹnìkan lè tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Zamfara mà ti ṣe bẹ́ẹ̀ báyìí ṣubú lulẹ̀ jọlọ́run nípè o. Àjọ SSANU ti bẹ̀rẹ̀ sí ń sọ fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tètè sanwó oṣù lẹ́yìn tí wọ́n jẹ wọ́n láti ìgbà yìí wá. Ó kéré jù èèyàn 14 ti padà ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí àwọn agbésùnmọ̀mí tóun ti àwọn ikọ̀ fìlàntẹ́ ṣe ìkọlù síra wọn ní ìpínlẹ̀ Niger o. Iná ọmọ òru máa ṣàbà padà ṣẹ́ lọ báyìí nínú ọjà kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan léyìí tí wọ́n bí sókè òkun ti ṣe bẹ́ẹ̀ báyìí lọ wà lókè gẹ́gẹ́ bí ọ̀gágun kan lórílẹ̀-èdè Amẹ́ríkà o. Nínú ìròyìn aré ìdárayá, aré tí a mọ̀ sí bọ́ọ̀lù ẹlẹ́yin aláfọwọ́gbá yóò bẹ̀rẹ̀ láìpẹ́ ní ìpínlẹ̀ Èkó. Nínú ìròyìn aré ìdárayá míì, ikọ̀ agbábọ́ọ̀lù lẹ́yìn tí ó jẹ́ tàwọn obìnrin ìyẹn Edo Queen pẹ̀lú àwọn míì bíi ti Nasarawa Amazon ni wọ́n ti balẹ̀ gùdẹ̀ báyìí sólùwà Àbújá láti gba ìdíje ti kọ́ọ̀pù míì o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti ń sọ fún àwọn èèyàn báyìí láti gbé ìròyìn ẹlẹ́jẹ̀ lẹ́yìn tó ń lọ lóde báyìí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà làwọn agbésùnmọ̀mí ń bẹ́ńbẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe tán láti ṣe ìkọlù sólùlùwà Àbújá o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló fọ̀rọ̀ náà léde wípé ó pọn dandan báyìí kí àwọn ọmọ Nàìjíríà tètè gbé ìròyìn náà tì sí ẹ̀gbẹ́ kan lẹ́yìn tí ó ń jáde láti ẹnu àwọn orílẹ̀-èdè òkèèrè. Ó pé ìròyìn náà ló jẹ́ ìròyìn ìbànújẹ́, bẹ́ẹ̀ ìròyìn irọ́ pátápátá gbòní. Ó sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó ń sọ̀rọ̀ ní ibi tí àwọn kan ti ń jókòó ṣe ìpàdé pọ̀ lẹ́yìn tí ó jẹ́ àwọn ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú nílùú Àbújá ní àná o. Ó sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ ìyẹn Fẹ́mi Adésínà wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe ń gbé káàkiri wípé níṣe ni àwọn agbésùnmọ̀mí ti ń bẹ bẹ́ẹ̀ nílùú Àbújá, bẹ́ẹ̀ wọ́n ti ṣetán báyìí láti ṣe ìkọlù sólùlùwà náà o. Ó pé irọ́ pátápátá gbóni, bẹ́ẹ̀ sì rèé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ló ti wà lónìí dìgbì o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà àjọ NSCDC náà ìyẹn Ahmed Audi ó wá ń jẹ́ kó lè mímọ̀ báyìí wípé níṣe ni àwọn ṣetán láti pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà làwọn náà mú lóní gbági o. Ó gbogbo ìgbésẹ̀ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ń gbé láti pé ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà dúró gbági ni àwọn mọ̀, bẹ́ẹ̀ sì rèé àwọn ṣetán láti ṣe ìrànwọ́ fún ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò náà o. Mínísítà lẹ́yìn tí ó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Malam Adamu Adamu mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun gánmọ̀ o wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ náà ló jẹ́ pé òun ò ṣe dáadáa tó. Ó sọ̀rọ̀ náà jáde wípé láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti yàn òun sípò láti ọdún 2015 ló mà jẹ́ wípé òun gọ́mọ̀ o wípé òun ò ṣe dáadáa tó. Ó sọ̀rọ̀ náà jáde ní òní ní ìgbà tó ń bá wọn kan sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ sì rèé ló ń jẹ́ kó di mímọ̀ wípé látàrí gbogbo wàhálà tó ń ti rògbòdìyàn léyìí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, òun gan ló túnbọ̀ mú kí ìṣèjọba òun gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ náà kó padà fẹnu kọlẹ̀ o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ léyìí tí ó fi léde náà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni ò sí nílé ẹ̀kọ́ mọ́ látàrí nǹkan kan tàbí nǹkan míì o. Ó pé kódà bí àjọ ASUU náà ti yanṣẹ́lódì fún oṣù tó pẹ́ púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ tí òun ò sì rí nǹkan ṣe sí ló ṣe àfihàn wípé lóòótọ́ ni òun ti kùnà nínú iṣẹ́ òwò. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí àjọ kan tí a mọ̀ sí National Council on Education léyìí tó ń bẹ nílùú wa Àbújá ṣe ìpàdé ìjókòó pọ̀ ní ìlú wa náà. Ó pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ló wù òun láti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ yìí lórí, àmọ́ tó pé lẹ́yìn rẹ̀ yìí òun padà kùnà, bẹ́ẹ̀ òun fìdí rẹmi o. Ó wá ń padà nàka lébù báyìí sí àwọn léyìí tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ láwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ wípé àwọn náà wà lára àwọn tó padà fóun ní wàhálà, bẹ́ẹ̀ tí wọ́n tún jẹ́ kí èrò tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ náà kí ó padà yẹ òun sí. Ìròyìn míì lẹ́yìn tó wà lóde báyìí ṣe àfihàn wípé ọ̀kọ̀ọ̀gùn kan nínú ẹgbẹ́ tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà ló jẹ́ pé ó ti padà kọ̀wé fipò sílẹ̀ o. A gbọ́ wípé ẹni tí a mọ̀ sí Maxwell Adeleye léyìí tí ó jẹ́ agbẹnusọ fún ilé-iṣẹ́ náà, ìyẹn ẹgbẹ́ náà jàre tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà, ló mà jẹ́ wípé ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ báyìí o. A gbọ́ wípé Adeleye náà ló jẹ́ kí ọ̀rọ̀ náà di mímọ̀ lẹ́yìn ìgbà tó kọ lẹ́tà náà ránṣẹ́ sí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wípé òun ti kọ̀wé fipò sílẹ̀, bẹ́ẹ̀ sì rèé òun ò ní jẹ́ alukoro fún ẹgbẹ́ náà mọ́ o. Ó kọ̀ náà wípé òun ò ní fẹ́ láti pé òun yóò máa figagbága kàbíkẹ́ òun yóò máa sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ́yìn tí ò ní tẹ́ bàbá náà lọ́rùn sí wọn. Ó pé òun ti kọ̀wé fipò náà sílẹ̀ báyìí láti tẹ̀wájú fún gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Alága ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Dókítà Ahmed Sani Kaura ti ìpínlẹ̀ Zamfara mà ti ṣe bẹ́ẹ̀ báyìí jọlọ́run nípè o. A gbọ́ wípé Kaura náà ló mà ṣàdédé ṣubú ní àná ní dèédé àkókò tí wọ́n ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn kan ní ìpínlẹ̀ náà o. A gbọ́ wípé Kaura náà ní ojú ọmọ ọdún 62 níye lọ, bẹ́ẹ̀ sì rèé tí a gbọ́ pé ó padà gbẹ́mìí mì o. Ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ náà, ìyẹn Farouk Ahmed Gusau, ló ń padà ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni àwọn lọ ṣe ìpàdé kan pẹ̀lú àwọn agbègbè kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti wàhálà bẹ́ẹ̀ pẹ̀lú ìjàmbá tí àwọn kan máa ń ṣe nínú ẹgbẹ́ òṣèlú àgà lásìkò ètò ìdìbò. Ó pé ní dèdé àkókò tí Gusau náà ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ti bá àwọn èèyàn sọ̀rọ̀ tán lórí ní ìgbà tí wọ́n pè sí ìpàdé kan ló mà jẹ́ pé ó ṣàdédé ṣubú bẹ́ẹ̀ tó padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí àwọn gbé délé ìwòsàn. Ìròyìn wá ṣàlàyé báyìí wípé Gusau náà ló jẹ́ wípé ó padà fi ìyàwó méjì sílẹ̀ pẹ̀lú ọmọ mẹ́fà sílẹ̀ sáyé lọ. Ẹgbẹ́ lẹ́yìn tí a mọ̀ sí SSANU lẹ́yìn tí ó jẹ́ ti àwọn òṣìṣẹ́ ti fáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé yóò dá kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tètè rí sí sísan owó oṣù 8 lẹ́yìn tí wọ́n jẹ wọ́n. Ẹgbẹ́ náà ni wọ́n fọ̀rọ̀ náà léde wípé láti ìgbà yìí wá ní ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kọ̀ láti san àwọn owó kan léyìí tí wọ́n jẹ àwọn, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ti padà wọlé ẹnu sẹ́nu iṣẹ́ padà láti ọjọ́ pípẹ́ wá. Ó pé ìhàn pé ìdí rèé lẹ́yìn tí àwọn kọ́kọ́ padà sí ẹnu yíyanṣẹ́lódì náà nígbà kan látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti dá àwọn lóhùn ní dèédé àkókò tó tó kọ́kọ́ fọwọ́ sí ìwé pé wọn yóò dá àwọn lóhùn tẹ́lẹ̀ o. Wọ́n pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló yẹ pé wọ́n fẹ́ràn láti máa ṣèlérí ṣùgbọ́n bẹ́kẹ̀ kọ́ máa múṣẹ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà, ìyẹn Comrade Mohammed Haruna, ló padà ń fọ̀rọ̀ náà léde wípé ẹgbẹ́ NASU tó ń ti SSANU ló ń padà kojú kíkorò báyìí sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti mú àdéhùn wọn ṣẹ o. Wọ́n padà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba àpapọ̀ ló sì dọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Síṣẹ́ kò sówó mú wọn pé yóò dáa kí ìjọba àpapọ̀ tètè gbé kinní ọ̀hún sí ẹ̀gbẹ́ kan. Bẹ́ẹ̀ wọ́n tún wá padà ń kọminú sí bí tí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ti ṣe kọ̀ láti sanwó fún àjọ SSANU lẹ́yìn tí ó ń bẹ láwọn ìpínlẹ̀ wọn o. Wọ́n pé àwọn ilé ẹ̀kọ́ bíi Tai Solarin University of Education lẹ́yìn tó ń bẹ ní Ìjẹ̀gùn, wọ́n tún mẹ́nuba ilé ẹ̀kọ́ lẹ́yìn tí a mọ̀ sí Olúṣẹ́gun Àgàgú University of Science, pẹ̀lú èyí tí ó tún jẹ́ Adékúnlé Ajásin University ti Àkùngbá, pẹ̀lú ti Kwara State University àtàwọn míì nílẹ̀ wa o. Èèyàn 14 ti ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì báyìí lẹ́yìn ìgbà tí àwọn agbésùmọ̀mí pẹ̀lú àwọn ikọ̀ fìjìláńtẹ́ ṣe ìkọlù síra wọn. Ìròyìn ṣàlàyé báyìí wípé àwọn bíi mẹ́jọ kan ló jẹ́ wípé wọ́n mà ti ṣàdédé ṣubú lẹ̀, bẹ́ẹ̀ sì rèé táwọn ikọ̀ fìjìláńtẹ́ bíi mẹ́fà míì náà tún ṣàdédé ṣubú lẹ̀ bẹ́ẹ̀ tó tún gbẹ̀mí mì o lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù síra wọn ní ọjọ́ Tuesday ọ̀sẹ̀ táwa yìí. A gbọ́ wípé wàhálà náà ló ṣẹ̀ ní agbègbè Kundu lẹ́yìn tí ó súnmọ́ Zungeru ní ìjọba ìbílẹ̀ Wushishi ní ìpínlẹ̀ Niger náà o. Ìròyìn ṣàlàyé pé wàhálà náà ló bẹ́lẹ̀ ní déédéé aago 9 alẹ́ ní ìgbà tí àwọn tí ó ń bẹ ní agbègbè náà ti kọ́kọ́ gbọ́ pé níṣe ni àwọn agbésùnmọ̀mí ajínigbé náà ń bọ̀ láti wá jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé pẹ̀lú màálù wọn o. A gbọ́ nínú ilé tí ó wá padà wà lóde báyìí wípé ní déédéé àkókò tí àwọn agbésùnmọ̀mí náà ń kọjá lọ níbẹ̀ láti lọ wo ìwà àbàjẹ́ náà ló mà jẹ́ wípé àwọn ará ìlú náà pẹ̀lú àwọn ikọ̀ fìjìláńtẹ́ náà bọ́ta bẹ́ẹ̀ tó padà lọ wọ̀ yá àjà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí o. Wọ́n pé àwọn agbésùnmọ̀mí náà ti kọ́ mọ̀ tẹ́lẹ̀ wípé níṣe ni àwọn ará ìlú náà ti tẹ́ padà dẹ ikọ̀ fìjìláńtẹ́ dẹ àwọn láti ṣe ìkọlù sí àwọn náà o. Wọ́n pé lẹ́yìn ọ̀rẹ̀yìn níṣe ni èèyàn mẹ́jọ nínú àwọn agbésùnmọ̀mí ọ̀hún gbẹ̀mí mì, bẹ́ẹ̀ tí èèyàn bíi mẹ́fà nínú àwọn ikọ̀ fìjìláńtẹ́ náà padà ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí mì o. Iná kan mà ti padà ṣẹyọ báyìí nínú ilé ìtajà kan léyìí tí ó ń bẹ ní Alẹ́kúwọ̀dọ̀ ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ìròyìn ti ṣàlàyé báyìí, ṣe àfihàn rẹ̀ báyìí pé wàhálà náà ṣàdédé bẹ́lẹ̀ ní dédé ọwọ́ ìdájí òní ní iléeṣẹ́ kan tí a mọ̀ sí Art Deco léyìí tí ó ń bẹ nínú ọjà Akíndẹ̀kọ ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé àwọn òṣìṣẹ́ panápaná ti padà wà ń bẹ̀ láti rí wípé wọ́n padà pa iná náà o, kí wàhálà náà kó má bàa ran ọ̀pọ̀lọpọ̀ ilé léyìí tó ń bẹ ń bẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan léyìí tí wọ́n bí sókè òkun mà ti ṣe bẹ́ẹ̀ báyìí di ọ̀gá àgbà nínú iléeṣẹ́ ológun lórílẹ̀-èdè Amẹ́ríkà o. Ìròyìn ṣàlàyé báyìí wípé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan tá a mọ̀ sí Amanda Azubike ló mà ti ṣe bẹ́ẹ̀ báyìí di ọ̀gá àgbà ológun kan tá a mọ̀ sí Brigadier General. Ìròyìn ṣàlàyé wípé Amanda náà ní bàbá rẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, bẹ́ẹ̀ tí màmá rẹ̀ tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Zimbabwe o. A gbọ́ wípé Amanda náà ló jẹ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà ní ìlú orílẹ̀-èdè Amẹ́ríkà náà, ìyẹn James Rennie, ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé àwọn èèyàn máa ń dunnú sí nígbàkigbà tí wọ́n wà ní ẹ̀gbẹ́ rẹ̀ o. A gbọ́ wípé arábìnrin náà ni wọ́n bí ní ọdún 1994, bẹ́ẹ̀ sì rèé tó yẹ pé ó padà di ológun o. A gbọ́ wípé ọdún 1994 gan ni ó padà darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun náà, bẹ́ẹ̀ sì tún rèé tó jẹ́ pé ó padà wá di ọ̀gá lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú ìròyìn aré ìdárayá, aré bọ́ọ̀lù ẹlẹ́yin aláfọwọ́gbá ni yóò bẹ̀rẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó lóṣù tá a wà yìí lọ́jọ́ Friday o. Ìròyìn ti ṣàlàyé báyìí, ṣe àfihàn rẹ̀ báyìí wípé ààrẹ léyìí tí a mọ̀ sí ti aláfẹ̀yìngbá léyìí tí wọ́n gbá lórí tábìlì ni yóò wáyé ní ìpínlẹ̀ Èkó láìpẹ́ yìí. A gbọ́ wípé ààrẹ náà ló mà jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ikọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní forúkọsílẹ̀ báyìí láti wà lára àwọn tó yẹ pé wọn yóò wà lára àwọn tí wọn yóò gba ààrẹ náà o. A gbọ́ wípé ìdíje náà ló yẹ pé àwọn tó jẹ́ wípé àwọn bíi márùn-ún ni wọn yóò wà nínú ikọ̀ kan, bẹ́ẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. A gbọ́ wípé wọn yóò padà ká gbogbo rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 18 oṣù tó ń bọ̀ o. Ìròyìn wá ṣàlàyé wípé àwọn tó jẹ́ ikọ̀ bíi 10 ló ti padà forúkọ sílẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n sì tún retí àwọn míì o. Wọ́n pé ikọ̀ tóbìnrin bẹ́ẹ̀ tó ti ọkùnrin ló wà nínú ìdíje náà.
Nínú ìròyìn aré ìdárayá míì, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ti àwọn obìnrin torílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tí wọ́n ń gbá bọ́ọ̀lù fún Nigeria Women Football League, ìyẹn lẹ́yìn tí ó jẹ́ ti àwọn ikọ̀ bíi ti Edo Queen, Nasarawa Amazon àtàwọn míì ló ti balẹ̀ báyìí sólùwà Àbújá láti gbá ìdíje ti Shores Cup. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé ààrẹ náà ni yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà yìí. Àgbọ́ nínú ilé tí ó wà lóde wípé ọ̀rẹ́ tí ń ṣe ọ̀gá àgbà bẹ́ẹ̀ tó tún jẹ́ akọ́nimọ̀ọ́gbá, ìyẹn Haruna Ilerika, lẹ́yìn tó ń léwájú fún ikọ̀ lẹ́yìn tí yóò máa tukọ̀ kìnní náà, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìdíje náà ni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà yìí láti mọ àwọn tó yẹ pé wọ́n pèrèdé jùlọ. Wọ́n pé àwọn ikọ̀ lẹ́yìn tí wọ́n ń bọ̀ náà ní Adamawa Queen, Edo Queens, Confluence Queen, Delta Queen, Heartland Queens, Nasarawa Amazon, Royal Queen àti Niger Renters o. Ìròyìn wọn ṣàlàyé tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ikọ̀ gan ni wọn yóò wà níbẹ̀ bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ ààrẹ bọ́ọ̀lù náà tó jẹ́ ti àwọn obìnrin o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí bọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí lòún dì mú ṣinṣin. Bẹ́ẹ̀ ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ìyẹn Àdàmú Àdàmú, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun mọ̀ pé òun ti kùnà nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí o. Ọ̀kọ̀kùngbò kan nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ṣe bẹ́ẹ̀ kọ̀wé fipò sílẹ̀ báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín pé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan ti padà di ọ̀gágun ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin aláfọwọ́gbá yóò wáyé ní ìpínlẹ̀ Èkó láìpẹ́ yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.